Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ àlójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lónìí wípé wọn yóò máa ṣe ìtẹ́wọ́gbà ife ẹ̀yẹ líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà á ní ọjọ́ àná tí ń ṣe ọjọ́ Àìkú Sunday àná. Àwọn tí wọ́n sọ ọ́ di mímọ̀ báyìí pé èní tí ń ṣe ọjọ́ Ajé ni wọ́n yóò máa ṣe àfihàn ìdíje náà, ìyẹn ife ẹ̀yẹ tí wọ́n gbà níbi ìdíje NPFL ní pápá ìṣeré Okpara Square èyí tí ó wà ní ìpínlẹ̀ Enugu, gẹ́gẹ́ bí wọ́n ti kọ sínú ìwé ìròyìn tí wọ́n fi léde ní èní. Bí ẹ kò bá gbàgbé wípé lánàá ọjọ́ Àìkú Sunday ní ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers ni wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Gombe United, tí wọ́n sì ṣe àṣeyọrí láti rí pé ọwọ́ wọn bá ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ Enugu Rangers ni wọ́n ti kéde rẹ̀ ṣáájú wípé àwọn yóò máa tẹ ọkọ̀ létí padà sí ibi tí wọ́n ti ṣẹ̀ wá pẹ̀lú ife ẹ̀yẹ náà lójú ẹsẹ̀ tí wọ́n bá ti gbá ìdíje náà tán. Ní báyìí, ìròyìn tí wàá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ni wọn yóò máa lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje CAF Champions League ní sáà tí ó ń bọ̀. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars àti ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ni wọn yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà látàrí bí wọ́n ṣe mú ipò kejì àti ipò kẹta lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà èyí tó tẹnubọ epo lánàá. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àṣekágbá ìdíje ife ẹ̀yẹ èyí tí wọ́n pè ní Presidential Federation Cup ti ọdún 2022 ni yóò máa wáyé báyìí ní pápá ìṣeré Mobolaji Johnson Arena tó wà ní ìlú Oníkan, ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ṣáájú ni ó yẹ kí àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà yẹ kó ti wáyé ní pápá Moshood Abiola Stadium èyí tí ó wà ní ìlú Àbújá tí í ṣe olúìlú orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NFF náà ti wá kéde rẹ̀ lánàá wípé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti sún ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá náà lọ sí ibì kan tí ó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní bákan náà ló jẹ́ wípé pápá ìṣeré náà òun ló gba àlejò irúfẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó jẹ́ àṣekágbá ti ọdún 1945 àti ọdún 1972. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lágbo tí àwọn obìnrin, ikọ̀ agbábọ́ọ̀lù Rivers Angels àti Niger Ratel ni wọn yóò máa kojú ara wọn lágbo tí àwọn obìnrin, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Abia Warriors yóò máa gbéná wojú El-Kanemi Warriors ní ibi tí àwọn ọkùnrin tó jẹ́ agbábọ́ọ̀lù ní ìpele àṣekágbá náà. Ẹni bá jáwé olúborí lágbo tí àwọn ọkùnrin ni yóò lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje CAF Confederation Cup. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, Under 17 Flamingos, tí wọ́n ṣẹ̀ wá láti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pín sínú ìsọ̀rí kìíní níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin FIFA Under 17 Women's World Cup ti ọdún 2024. Àwọn bákan náà ni wọ́n kó wọn pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè olùgbàlejò Dominican Republic, Ecuador àti New Zealand. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin 16 ni wọn yóò máa figagbága láti gba ife ẹ̀yẹ náà bẹ̀rẹ̀ láti ọjọ́ 16 oṣù kẹwàá wọ ọjọ́ 3 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n dé ìpele yìí látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Central Republic Central African Republic, Burkina Faso àti Liberia láti rí i pé àwọn náà ṣe bẹ́ẹ̀ dé ibi ife ẹ̀yẹ àgbáyé náà. Ní báyìí, wọ́n ti wá ń sọ ọ́ di mímọ̀ wípé Olówó Òkèrè àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Flamingos ni wọ́n ti ń wòye láti ṣe ju ti àti ẹ̀yìn wá lọ níbàámu bí wọ́n ṣe parí sí ipò kẹta níbi irúfẹ́ ìdíje náà tó wáyé lọ́dún 2022. Bákan náà, orílẹ̀-èdè Kenya, Zambia ni wọn yóò máa pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje náà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti sọ ọ́ di mímọ̀ wípé òun ti mú balógun tuntun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tí balógun wọn lórí pápá, ìyẹn Nacho Fernandez, fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Nacho ní ìgbàgbọ́ wà pé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ṣẹ̀ṣẹ̀dé kan lórílẹ̀‐èdè Saudi Arabia tí wọ́n pè ní Al Qadsiah. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀, Carlo Ancelotti ló ti wá sọ ọ́ di mímọ̀ pé Luka Modric ni yóò máa tẹ̀síwájú pẹ̀lú ipò balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, nígbà tí Dani Carvajal àti Lucas Vazquez yóò máa jẹ́ igbákejì rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde, wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé bí kò bá ṣe wípé Toni Kroos ló sọ ọ́ di mímọ̀ pé òun fẹ́ lọ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó ṣeéṣe kí ó jẹ́ òun ni yóò jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ní báyìí, láti wá sọ ọ́ di mímọ̀ pé gbogbo àwọn eléyìí ló wáyé látàrí bí àwọn agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid bíi Marcelo, Karim Benzema àti Sergio Ramos fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, Lionel Messi, ló ti gbóríyìn fún ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Rodrigo de Paul látàrí bó ṣe ṣe ìrànlọ́wọ́ láti rí pé ìbáṣepọ̀ rẹ̀ ó dánmọ́rán pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Messi sọ di mímọ̀ wípé de Paul ló jẹ́ ẹnìkan gbòógì tí ó máa ń rán òun létí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Ezequiel Lavezzi, látàrí wípé ó ṣe dáadáa fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Messi àti De Paul ni gbogbo èèyàn ti mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́. De Paul yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Bákan náà ni wọ́n rí lọ́pọ̀ ìgbà ní pápá ìṣeré ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, níbi tí òun àti Messi ti jọ ń sọ̀rọ̀ papọ̀ níbi tí ìdíje Copa America ti ń wáyé lọ́wọ́. Bákan náà ni Messi sọ di mímọ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ tó fi léde wípé òun nìkan ẹni yìí, De Paul yìí, ló jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn nípa ti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Lákòótán, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Belgium, Kevin De Bruyne, ló ti sọ di mímọ̀ wípé òun kò tí ì ṣetán láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà tí ìdíje Euro 2024 tó bá tẹnubọ epo gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ lásìkò yìí. Kevin De Bruyne òun ni ó sọ di mímọ̀ fún àwọn oníròyìn tí wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri ní pé lẹ́yìn ọdún 10 nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Belgium, òun kò ní lọ́kàn láti fi àdàgbà ètò rọ̀ lẹ́yìn ìdíje Euro 2024. Bákan náà ló sọ di mímọ̀ wípé òun yóò sì máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Kevin De Bruyne ló ti wá sọ di mímọ̀ wípé òun ò ní lọ́kàn àbí òun kò gbà á lérò lásìkò yìí láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé ọdún 10 rèé ni òun ti ń bá ìrìn àjò òun bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Belgium, ó sì wù òun kí òun tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá, Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.